Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Ọ̀rọ̀ yìí, àwọn ọkùnrin ló máa bá wí. Àwọn ọkùnrin míì, I don't know whether it's insecurity. Wọn kì í fẹ́ kí ìyàwó àwọn kó make ẹ̀ ju àwọn lọ. To me, onítọ̀hún ní láti sick. To me ni o, ẹlòmíì máa rò ó, lè máa rò bẹ́ẹ̀ o, but a lot of men, because èèyàn kan ló sọ̀rọ̀ máa kan lójú mi tí ò fẹ́ kí ìyàwó ẹ̀ ṣe anything. Ó ti ṣe nǹkan fún ìyàwó ẹ̀ rí o. Ìgbà tí ìyàwó ẹ̀ wá ń rọ́wọ́ mú nídìí nǹkan, yóò ba gbogbo nǹkan yẹn jẹ́ ni. Àwọn ọkùnrin míì wà bẹ́ẹ̀, which is not good. Èèyàn láti fi ọwọ́ wọwọ́ ni kí nǹkan tí ẹ̀ ń ṣe kó lè tó. Kì í ṣe láyé ìsín. Ọkùnrin lásán kò lè máa dá nìkan ṣiṣẹ́ kí ìyàwó lazy sínú ilé kó má fẹ́ ṣe anything. Unless that ọkùnrin is a billionaire o. Even though tọkùnrin yẹn bá tiẹ̀ jẹ́ billionaire, obìnrin láti lè ṣiṣẹ́ because nǹkan wá yàtọ̀ sí nǹkan mi. Olúwa náà lè lẹ́nu ọ̀rọ̀. Kì í ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, mo fẹ́ ra ilé, mo fẹ́ ra tọ̀hún, bùkátà yẹn ọ̀dọ̀ ọkùnrin, ọkọ èèyàn nìyẹn máa gbé e sí. But ọkùnrin tó fẹ́ kí ìyàwó ẹ̀ ní láárí, ṣó fẹ́ràn ìyàwó yẹn? Ṣó fẹ́ràn ẹ̀ dénúdénú? Ṣé kì í ṣe ìfẹ́ inú ahọ́n ló kàn ń sọ fún? Because pé kí ìyàwó ẹ lówó lọ́wọ́ yẹn ò sọ pé kó má respect ẹ. Àìmọye ìyàwó tó jẹ́ pé wọn ò tiẹ̀ níṣẹ́. Àwọn ọkùnrin ló ń ṣe everything, àwọn ló sì ń control ọkọ wọn. Ọkùnrin láti jẹ́ kí ìyàwó ẹ̀ náà lè ṣiṣẹ́ tó bá fẹ́ ṣiṣẹ́. Ó yẹ kóbìnrin lè ṣiṣẹ́. Because nǹkan tó ń pè ní self esteem nìyẹn. Òun náà níyì nínú ara ẹ̀. Bẹ́ẹ̀ kọ́, o fẹ́ ra ice cream fún àwọn ọmọ yẹn sì, kì í ṣe pé go and ask daddy for money. O fẹ́ mú àwọn ọmọ ẹ lọ sí mall, tẹ máa rìn kiri mall, nǹkan kan á fẹ́ wù wọ́n jẹ ńbẹ̀. Kì í ṣe ọkùnrin ló máa sọ pé a ti fẹ́ lọ sí mall o. But ọkùnrin, jẹ́ kí ìyàwó yín ṣiṣẹ́. Don't be old fashioned. Ọkùnrin mi, ìyàwó ò lè ṣe lé, ìyàwó ò lè lo makeup, ìyàwó ò lè lo wig sórí. Wọ́n wá múra bí ẹni tó fọ̀ ṣẹ̀. Tẹ́ bá dé ìta, ẹ rí wọn níta. Àwọn ìyàwó yẹn máa múra bí ẹni tó fọ̀ ṣẹ̀ ni. Ẹ dẹ̀ rí àwọn ọkọ wọn máa kán tóní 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 ni. Wọ́n á dàbí ẹni pé àwọn lọ bí ọkọ wọn. Èmi ò sọ pé kí èèyàn yájú sọ́kọ ẹ o, but ọkùnrin, ó ní láti jẹ́ kí ìyàwó yín ní iṣẹ́. Ẹ ní láti jẹ́ kí ìyàwó yín náà ní owó tiwọn. Because ìgbà míì wọ́n ní àwọn òbí, wọ́n láwọn àbúrò, wọ́n lẹ́gbọ̀n tó fẹ́ tọ́jú náà. Wọn ò lè máa kó gbogbo bùkátà yẹn sọ́rùn yín. Obìnrin, ẹ wá iṣẹ́ tẹ máa máa ṣe. Tẹ bá dẹ̀ rí iṣẹ́ náà tán, ìyẹn ò sọ pé kí ẹ rí ọkọ yín fín o. Bí ọkùnrin kan tó crave jù láyé ni respect. Wọ́n crave respect, our attention. Nígbà míì, Ọlọ́run máa mú gbogbo wa. But ọkùnrin tó wà ní ayé ẹ̀ tó fẹ́ kí ìyàwó ẹ̀ ní láárí, ò kì í ṣe ọkùnrin, ò kì í ṣe ọkọ, ọkọ, ọkọ ni ẹ́. Ọlọ́run ò ní mú gbogbo wa. Peace out, ire o.